Lálẹ́ yìí, òun yóò yà ọ́ lẹ́nu lórí òkè yìí. Ìwọ àní èmi ṣoríire lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó máa ṣe alájọpín ọjọ́ àkọ́kọ́ lábẹ́ Ósàmù yìí. Ó wà níbí ní tọkàntara. Ó wà níbí láàyè.
You here.
Ẹnikẹ́ni ò wá sọ.
Oh my God, why don't you lift up your hand and shout hallelujah?
Sókè sókè hallelujah.
You are here.
Ó wà níbí.
Even if there is anything that is in your life that you don't want, the fact that you are here shows that tonight God will perfect that which concerns you.
Bí ó tilẹ̀ jẹ́ pé nǹkan kan wà ní ayé rẹ tó ò fẹ́, ṣùgbọ́n nítorí pé ó ti wà níbí yẹn ó ti sọ pé Ọlọ́run yóò
The joy of being here should make you, should make you to know and to conclude that that thing in your life that you don't want, the God, the great provider, the God who is dependable, the miracle working God, shall visit your life tonight in the name of Jesus.
Ayọ̀ wípé ó gbọ́dọ̀ sún ọ. Ó gbọ́dọ̀ sún ọ láti mọ̀ pé àti láti kádìí ẹ̀ pé ohun kan tó wà ní ayé rẹ tí ìwọ kò fẹ́. Ọlọ́run olùpèsè lára. Ọlọ́run tó ṣe é gbẹ́kẹ̀lé. Oníṣẹ́ ìyanu. Yóò bẹ ayé rẹ wò lálẹ́ yìí lórúkọ Jésù.
I want you to go to seven people.
Mo fẹ́ kó lọ sọ́dọ̀ ẹni méje.
You will congratulate them that you are a trailblazer.
Ó máa kí wọn kú oríire. Wípé o ti.
You are a trailblazer. You are a pace setter.
O jẹ́ ẹni tó lápá.
You are a pioneer.
O jẹ́ ẹni tó fi iyùn lélẹ̀.
You are an apostle.
O jẹ́ àpọ́sítélì.
You are a winner.
O jẹ́ aṣẹ́gun.
You are the first to partake.
O jẹ́ ẹni àkọ́kọ́
The first OSAM on this gospel city. Go to seven people and congratulate them. Shake hands with them. Say congratulations. You are a pace setter.
O jẹ́ ẹni tó fi iyùn lélẹ̀.
You are a winner.
O jẹ́ aṣẹ́gun.
You are the first to partake of the fruit of this land in Osam.
O jẹ́ ẹni àkọ́kọ́
Say congratulations.
Sọ pé o kú oríire o.
Greet him very well.
Kí dáadáa.
Have you gone to seven people, seven people, seven people?
Ni mo pè é.
Count them, make sure it's seven. Make sure it's seven, make sure it's seven. Make sure it's seven, make sure it's seven. Make sure it's seven. I have not seen the evangelist here to make sure it's seven. Make sure it's seven. Make sure it's seven. Don't say where you are. Go to seven people. Seven people, seven people. Congratulate them, congratulate them. Have you done so, those people on this side? Seven people, seven people. It's a mark of perfection. Lift up your hand and shout hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
You are welcome once again to the first OSAM
A kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí Ósàm àkọ́kọ́
in this Canaan land,
ní ilẹ̀ Kénáánì wa yìí.
our promised land, our land of covenant.
Ilẹ̀ ìlérí wa yìí. Ilẹ̀ májẹ̀mú wa yìí.
You are welcome.
Ẹ káàbọ̀ o.
You are the first to partake in the fruit of this program in this land.
Ẹ̀yin ẹni àkọ́kọ́ láti ṣe
The rest will come tomorrow,
Àwọn yòókù ń bọ̀ lọ́la o.
but you will take the first fruit
Ṣùgbọ́n ẹ̀yin lẹ máa jẹ àkọ́so lálẹ́ yìí.
tonight. You will have plenty. You will have plenty. Come on, celebrate that. Come on, celebrate that.
Ó yẹ ṣàjọyọ̀ yẹn.
You will have plenty.
Ẹ̀yin máa ní lọ́pọ̀lọpọ̀.
It will go round.
Ó máa kárí lọ́pọ̀lọpọ̀.
Because the blessing is more than the number.
Nítorí pé ìbùkún yẹn ó pọ̀ ju àwa táwọn.
Ó ju iye àwọn tó wà níbí lọ.
Ó ju iye wa lọ.
Come and put your hands together for Jesus.
Fún Jésù.
Hallelujah.
Hallelujah.
Thank you, Jesus.
Jésù ṣé o.
Amen.
Amen.
I want to say that
Mo fẹ́ sọ pé
It is a great privilege for me to bring this message on behalf of our General Overseer.
Àǹfààní ńlá ló jẹ́ fún mi láti mú ìwàásù yìí wá nípasẹ̀ àwọn bàbá wa.
He is not here,
Wọn ò sí níbí,
but he will be here tomorrow by God's grace.
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n wà níbí lọ́la.
He will preach what he's supposed to preach tonight, he will preach tomorrow.
Ohun tí ó tó yẹ kí wọ́n wàásù rẹ̀ lálẹ́ yìí, wọ́n wàásù lọ́la.
And so, what I'm supposed to preach tomorrow is what I'm preaching today.
Ohun tó yẹ kémi ó wàásù lọ́la ni mò ń wàásù lónìí yìí.
God will rearrange your life for better in the name of Jesus.
Ọlọ́run yóò tún ayé rẹ tò sí rere lórúkọ Jésù.
Á ṣe á tún ètò ayé rẹ tò lọ́nà tó dára jùlọ.
Ọlọ́run á tún ètò ayé rẹ tò lọ́nà tó dára jù.
If you are the one, let me hear your amen.
In the best way.
And second thing I want to say
Ohun kejì tí mo sì fẹ́ sọ
is to apologize to my fellow ministers.
ó ní láti tọrọ gáfárà lọ́dọ̀ àwọn ẹ jẹ́ ká gbàdúrà.
Father, we honor you tonight.
Hallelujah.
We honor you.
Thank you.
We honor you.
Yes, Lord.
Because before we came to this land, you have been here waiting for us.
Oh, yes, Lord.
Lord, we honor you tonight because your people are expecting to hear from you.
Oh, yes, Daddy.
Lord, we honor you tonight because there are destiny here that tonight is their night.
Oh, yes, Lord.
There are souls here that believe tonight is their night.
Yes.
And they are not absent, they are here.
Yes, Lord.
We thank you because you will meet every need tonight.
Thank you, Lord.
We thank you because tonight blessing will run over and will overflow and will be more than what even anyone can imagine.
Amen. Amen.
Lord, receive this praise in the name of Jesus.
Amen.
Tonight, Lord, at your word, at the entrance of your word into the lives of your people, let there be miracle in the name of Jesus.
Yes. Amen.
Lord, I say tonight, let every word that will proceed from my mouth be the word for the need of that person saying amen.
Amen. Amen.
Let it be the actual word, the rhema, for that situation in that life that is here tonight.
Amen. Amen.
Let those who are here tonight be the first partaker of the power of your word tonight in the name of Jesus.
Amen. Amen.
I know many will watch and listen to this message later, but for those who are here, who are eyewitnesses, may God send His word to you.
Amen.
And may you be blessed.
Amen.
May your heart open to the world.
Amen.
May you not be absent minded tonight.
Amen.
May your faith receive the word.
Amen.
May your life respond to the word.
Amen.
May your own be not be difficult. Your own will not be difficult for the power of the word tonight.
Amen.
Your situation will respond to the power of the word.
Amen.
Thank you, Father.
Thank you, Lord.
Glory be to your name.
Hallelujah.
In Jesus' mighty name we pray.
Amen.
Let somebody shout another amen.
Kí ẹnìkan ké àmín.
Let it be louder again.
Kí àmín yín ó tún rinlẹ̀ sí i.
Let it be louder for the third time.
Ó rinlẹ̀ sí nígbà kẹta.
Take your seat.
Ẹ jókòó.
Tonight, I'm speaking on a topic
Lálẹ́ yìí, mò ń sọ̀rọ̀ lórí àkórí nì tó wí pé
that says, "Use what you have to get what you need."
Lo ohun tó o ní láti gba ohun tó o nílò.
Use what you have
Lo ohun tó o ní
to get what you don't have.
láti gba ohun tí ìwọ kò ní.
In other words,
Lédè mìíràn,
there are some things you already have that's supposed to connect you to what you don't have right now.
Àwọn nǹkan kan wà tó o ní lọ́wọ́lọ́wọ́ tó yẹ kó so ọ́ papọ̀ pẹ̀lú ohun tó o nílò báyìí.
I beg you tonight to pay attention.
Mo rọ̀ ẹ́ lálẹ́ pé kó o fi iyè sí ọ̀rọ̀ yìí.
Because faith comes by hearing.
Nítorí pé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti wá.
Hearing the word of God.
Àní nípa gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run.
There are some of us tonight,
Àwọn kan wà láàrin wa lálẹ́ yìí.
our life will take a new turnaround for good tonight.
Ayé wa yóò gba ìyípadà sí rere lálẹ́ yìí.
And if you are the one, I want to hear your response.
Tó bá sì jẹ́ ìwọ ni, mo fẹ́ gbọ́ ìdáhùn rẹ̀.
There are some lives tonight.
Àwọn kan wà níbí lálẹ́ yìí.
The word of God will panel beat your life
Ọ̀rọ̀ Ọlọ́run yóò tún ayé wọn gbọ̀n.
And remold it
Yóò sì tún rọ.
And bring a new shape
Yóò sì wàá mú ẹwà tuntun jáde.
that will make it better than the way you came to this program.
Èyí tó máa mú ọ dára ju
If you are the one, let me hear your yes.
Tó bá jẹ́ ìwọ ni, sọ pé bẹ́ẹ̀ ni.
There is something in you.
Nǹkan kan wà nínú rẹ̀.
There is a gold in you.
Nǹkan kan wà nínú rẹ̀.
Good gold
Òhà wúrà kan wà nínú rẹ̀
that you have not yet discovered.
tó ò tí ì ṣàwárí.
And is there to make your life more glorious
Ó sì forí mù síbẹ̀ láti tún ayé rẹ̀ láti jẹ́ kó lógo sí i ju bó ti wà báyìí lọ.
than the way it is now. There are things you don't know
Àwọn nǹkan kan wà tó ò mọ̀ tọ́lọ́run sì fẹ́ kó o mọ̀ lálẹ́ yìí
that God wants you to know tonight that will change your life totally.
tó máa yí ayé rẹ padà pátá.
Change the direction you are going.
Tó máa yí ọ̀nà tó forí lé yẹn padà.
Change your environment.
Tó máa yí àyíká rẹ padà.
Change your status.
Tó máa yí ipò tó wà padà.
Change your level.
Tó máa yí ìpele rẹ padà.
And possibly change your name.
Ó tiẹ̀ ṣeé ṣe kó yí orúkọ rẹ padà.
There are some things that are hidden from you
Àwọn nǹkan kan wà tó farasin fún ọ
that are not supposed to be hidden.
tí kò yẹ kó farasin.
But because of your ignorance or the deception of the enemy, you have been cast away from that secret That secret that's supposed to take your life to the next level.
Ṣùgbọ́n nítorí pé àìmọ̀kànmọ̀kàn rẹ tàbí ìtànjẹ ọ̀tá àti àti pa àṣírí náà mọ́ kúrò lójú rẹ. Àṣírí ohun tó yẹ kó gbé ayé rẹ lọ sí ìpele tó kàn.
As many that are in that category tonight, wherever you are, as I'm speaking now, your eyes will begin to open.
Iye àwọn tó wà ní ìpele yẹn ibikíbi tó bá wà. Mo ti ń sọ̀rọ̀ báyìí. Ojú rẹ yóò bẹ̀rẹ̀ sí í ṣí.
I can hear a better amen.
Yóò gbọ́ àmín tó dára yẹn.
Your ears will open to the world.
Etí rẹ yóò ṣí sí ọ̀rọ̀ Ọlọ́run.
Your spirit will be open.
Inú rẹ yóò ṣí.
There will be a divine revelation to you tonight.
Ìpayà àtòkè wá yóò sì wá fún ọ Jẹ́ kí n gbọ́ àmín tó rinlẹ̀.
Let me hear a better amen. Use what you have, what you got,
Lo ohun tó o ní tó wà lọ́wọ́ rẹ
to get what you don't have.
láti gba ohun tí ìwọ kò ní.
Shall we open our Bibles?
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa.
The text given to me by the planner of this program and the topic are in the program, and the first one is Exodus 4, verse 2.
Ẹ Orí Bíbélì tá a fi fún mi tí a fi gbé ẹsẹ̀ ọ̀rọ̀ yìí lẹ́yìn, òun náà ló wà nínú Ẹ́kísódù orí kẹrin àkọ́kọ́ nìyẹn.
Somebody who can read for us to get to the mic.
Ẹni tó bá lè kà á fún wa kó sún.
We will read all the text provided
Gbogbo orí Bíbélì tá a yàn, òun náà la máa kà.
And we will come to some of them in detail later.
A sì wá máa padà sórí àwọn kan nínú wọn ní
Exodus.
Ẹ́kísódù.
Exodus,
Ẹ́kísódù.
Moving or going out.
Lílọ jáde.
Exodus chapter 4, verse 2.
Ẹ́kísódù orí kẹrin ẹsẹ̀ ìkejì.
It reads, Yes.
Ó kà báyìí.
"What is that in thy hand?" And he said, "A rod." And he cast it. And he said, "Cast it on the ground." And he cast it on the ground, and it became a serpent. And Moses fled from before it. And the Lord said unto Moses, "Put forth thy hand and take it by the tail." And he put forth his hand and caught it, and it became a rod in his hand.
Thank you.
Ẹ ṣe.
That is the first text. We will come back to that.
Orí Bíbélì àkọ́kọ́ nìyẹn.
Let's read verse 20
Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ogún
of that same, I mean, chapter 20, verse, no, yeah, verse 20, please. Verse 20 of that same chapter. Quickly.
Ẹsẹ̀ ogún orí kẹrin yẹn náà.
Moses took his wife and his sons and set them upon an ass, and he returned to the land of Egypt. And Moses took the rod of God in his hand.
Okay. If you go back A little bit to verse 17.
Ẹ wá padà díẹ̀ sí ẹsẹ̀ 17.
And then you read that verse 20 again.
Ẹ wá tún padà sí ẹsẹ̀ 20.
Read 16, 17, and 20. Let's go.
And he shall be thy spokesman unto the people. And he shall be, even he shall be to thee instead of a mouth.
That's talking of Aaron. Yes.
And thou shalt be to him instead of God. And thou shalt take this rod in thy hand, wherewith thou shalt do signs.
Take that rod
And verse 20. And Moses took his wife and his sons and set them upon an ass. And he returned to the land of Egypt. And Moses took the rod of God in his hand.
He took it in his hand. That was what he had.
Ohun tó ní nìyẹn, ó mú ní ọwọ́ rẹ̀.
Right? Open your Bibles
Ẹ ṣí Bíbélì yín
to chapter 7 of the same Exodus.
Sí Ẹ́kísódù orí keje.
We read a few of those chapters and move forward from there.
À á ka díẹ̀ lára àwọn ẹsẹ̀ tó wà ńbẹ̀.
Yes.
A wá tẹ̀síwájú.
Chapter 7, verse 10 forward. Yes.
Verse 7.
Chapter 10.
Okay. And Moses and Aaron went unto Pharaoh, and they did so as the Lord had commanded. And Moses cast down his rod before Pharaoh and before his servants, and it became a serpent.
Right?
Then Pharaoh also called the wise men and the sorcerers, now the magicians of Egypt. They also did in the like manner with their enchantment. For they cast down every man his rod, and they become serpents. But Aaron's rod swallowed up their rods. And he hardened Pharaoh's heart, that he hearkened not unto them, as the Lord had said.
Go to verse 20.
And Moses and Aaron did so, as the Lord commanded. And he lifted up the rod and smote the water that were in the river, and the sight of Pharaoh, and in the sight of his servants, and all the waters that were in the rivers were turned into blood.
To blood. Hallelujah.
Hallelujah.
Put your finger there.
Ẹ fi ọwọ́ yín, ẹ fi
Then we go to Genesis chapter 30.
A wá lọ sí Genesis orí 30.
We read from verse 37, a long passage,
A bẹ̀rẹ̀ sí
but we take only 37 to 43.
Ẹsẹ̀ ìkẹta.
Genesis chapter 30,
Genesis orí 30. Ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n la ó ti bẹ̀rẹ̀.
And Jacob took the rod.
There's a mistake there, but read verse 37. Yes.
And Jacob took him rods of green poplar and of the hazel and myrtle tree, and peeled white straps in them, and made the white appear which was in the rod. And he set the rod which he had peeled before the flocks in the gutters, in the watering through, when the flocks came to drink, that they should conceive when they came to drink. And the flocks conceived before the rod, and brought forth cattle ring struck, sprinkled and spotted. And Jacob did separate the lamb and set the face of the flocks towards the ring struck and all the brown in the flocks of Laban. And he put his own flocks by themselves, and put them not unto Laban's cattle. And it came to pass, whensoever the stronger cattle did conceive, that Jacob laid the rod before the eyes of the cattle in the gutter, that they might conceive among the rod. But when the cattle were feeble, he put them not in, so that the feeblers were Laban's, and the stronger Jacob's. And the men increased exceedingly, and had much cattle, and the maid servants, and the men servants, and the camels, and the ass.
And the man grew exceedingly prosperous
Ọkùnrin náà sì pọ̀ gidigidi.
and came to own large flock,
Ó sì lé ẹran ọ̀sìn púpọ̀.
Female, male servants, camels, and donkeys.
Àti ìránṣẹ́kùnrin. Àti ìránṣẹ́kùnrin àti ìbákasíẹ́ àti kẹ́tẹ́kẹ́tẹ́.
Tonight,
Lálẹ́ yìí,
somebody hearing me
Ẹnìkan tó ń gbọ́rọ̀ mi yìí
will experience the same increase in all areas of life in the name of Jesus.
yóò ní ìrírí ìsọdi pípọ̀ ní gbogbo abala ìgbé ayé rẹ̀ lórúkọ Jésù.
You see what you have
Lo ohun tí o ní láti gba ohun tí o kò ní.
to get what you don't have. Success in life is not by struggle.
Kì í ṣe nípa ṣíṣe làálàá o tàbí ìjàgùdù.
It is by mercy.
Nípa àánú ni.
You will notice in the world today
Ẹ máa kíyèsí nínú ayé lónìí
that the successful, most successful people are not the most hardworking people.
àwọn tó ṣe oríire tó ń là láyé kì í ṣàwọn ló ṣiṣẹ́ àṣekára jùlọ o.
It is not only by being hardworking, but more than that, it is also by mercy.
Kì í ṣe nípa iṣẹ́ àṣekára nìkan la fi ń là tá a fi ń lọ́rọ̀, ṣùgbọ́n nípa àánú Ọlọ́run pẹ̀lú.
And wisdom also is important.
Ọgbọ́n pàápàá sì ṣe pàtàkì.
When a man works smarter, he get results than a man that works harder.
Nígbà tí ènìyàn tó bá ń ṣiṣẹ́ Tí ènìyàn bá ń ṣiṣẹ́ pẹ̀lú ọgbọ́n, ó máa ń ní àṣeyọrí ju ẹni tó kàn ń ṣiṣẹ́ àṣekára lásán lọ. Ọgbọ́n jagbára lọ.
You need to work smarter more than working harder.
Ó lè yàn láti ṣiṣẹ́ pẹ̀lú ọgbọ́n ju láti máa fi agbára lásán ṣiṣẹ́ lọ.
In other words, you need wisdom in order to access success.
Lọ́rọ̀ mìíràn, o nílò ọgbọ́n láti lè wọnú àṣeyọrí lọ.
Yorùbá says, ọgbọ́n ju agbára lọ.
Yorùbá people say wisdom surpasses power.
That means- And your energy, your human strength is not as important as wisdom.
Ìyẹn ni pé gìrìpà ò sílẹ̀kùn, agbára rẹ nípa tara kò tóbi, kò ṣe iyebíye tó ọgbọ́n rẹ.
The topic tonight is more of principles than power to access wealth.
Àkórí ọ̀rọ̀ alẹ́ yìí ó ní í ṣe pẹ̀lú ìlànà tàbí títẹ̀lé òfin ìpìlẹ̀ lọ láti ṣe àṣeyọrí ju agbára lọ.
That is why I say you should pay attention.
Ìdí nìyẹn tí mo fi sọ pé kó fiyèsí.
Your success is not tied to how much struggle you are able to make.
Àṣeyọrí rẹ kò dúró lórí bó o ṣe lè làkàkà tó.
You need to discover the secret to success, the secret to breakthrough.
O ní láti ṣàwárí àwọn àṣírí àṣeyọrí àti àlùyọ.
One of the secrets is discovering what God has already made for you, which is necessary for what you are looking for.
Ọ̀kan lára Ọ̀kan lára àwọn àṣírí náà ni pé kó o ṣàwárí ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ọ náà tí ó sì ní í ṣe tó nílò fún ọ láti rí ohun tó nílò yẹn.
One of the things I love in America is that they want to make things easy. Americans like to make life easy for you. They do automatic car, not the stick one. You just engage the gear, you keep going. They went further. They did what they call overdrive. You press a button in that car, you set the speed speedometer, and it will continue to go without pressing the throttle again. They want to make life easy.
Mo gbádùn kankan lára àwọn ará ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ṣe mọ́tò tí wọ́n pè ní automatic. Ìyẹn ni pé ò nílò láti máa pààrọ̀ gíà ní gbogbo ìgbà. Ọ̀kàn gbẹ́sẹ̀ lé throttle máa lọ ni. Lẹ́yìn náà wọ́n tún ṣe òmíràn tó jẹ́ pé ṣe lọ máa tẹ àwọn bọ́tìnì yẹn papọ̀ tó máa fi sí bó ṣe yẹ kó sáré tó ó sì máa lọ nírọ̀rùn.
And when I wanted to get my driving license, as a poor young African man who had no money to buy automatic, I had this stick car. And the person that wanted to examine me said, "Ah, you came with stick car?" I said, "Yes." He said, "Well, I hope you will not fail." I said, "No, I have been driving stick in Africa before. And so I will pass." It requires extra energy because if you mistakenly take your feet off the throttle or the clutch without pressing the brake, you'll be in trouble. But glory be to God, I pass it.
Nígbà tí mo fẹ́ gbàwé ìrìnnà nílẹ̀ Amẹ́ríkà tí èmi tí mo sì ti ilẹ̀ adúláwọ̀ wá tí n ò lówó láti ra mọ́tò automatic, nígbà tẹ́ni tó kọ́ mi wò ó ní à ọkọ̀ bọ́ọ̀lùkì yìí ló fẹ́ fi kọ́.
Mo ní bẹ́ẹ̀ ni, mi ò lówó, mi ò ní automatic. Nígbà tó sì ní kùnà, mo ní mo ní kùnà. Mo ti ń wa irú ọkọ̀ báyìí láti ilé wá. Nígbà tí a sì bẹ̀rẹ̀, mo rí i pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo ṣàṣeyọrí.
It requires extra attention, energy, and it consumes you and your energy because you have to press the clutch, change the gear. Every time you slow down, it makes driving difficult. That is how some people's life is. They live difficult lives every day. But tonight, my God will turn things around for you.
Amen. Tójú tìyẹ́ làparò fi ríran ní ọ̀rọ̀ irú mọ́tò yìí. Gbogbo ọpọlọ èèyàn, gbogbo ẹ̀yà ara èèyàn ló máa nílò. Bẹ́ẹ̀ náà ni ayé ọ̀pọ̀lọpọ̀ ṣe rí lónìí o, tó jẹ́ pé tìpátìkúùkù ní a fi ń ṣe gbogbo nǹkan. Ṣùgbọ́n lálẹ́ yìí o, Ọlọ́run yóò yí ayé rẹ̀ padà.
They struggle. They have to struggle.
Wọ́n ń lọ pẹ̀lú
And at the end of it,
lẹ́yìn ohun gbogbo,
they don't go far.
Wọn ò lè lọ jìnnà.
Because they don't understand the principles. Things are not working in their favor. But tonight, as many that are hearing me, that are working by struggle, and the struggle is more than the result, my God will make things easy for you in the name of Jesus.
Amen. Wọ́n ń ṣe làálàá, àwọn ò ní àbáyọrí rere nítorí pé wọn ò ní òye ìlànà tó yẹ kó tẹ̀lé. Nítorí náà, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ńlá kàkà lónìí, tó jẹ́ pé làálàá yín iṣẹ́ pọ̀ ju èrè lọ, Ọlọ́run yóò yí ayé yín padà sí lórúkọ Jésù.
There are secrets to success.
Àwọn àṣírí wà o fún
And one of them is what I want to share you to you tonight.
Ọ̀kan nínú rẹ̀ mo sì fẹ́ ṣàjọpín rẹ̀ pẹ̀lú
One of them is discovering what God has made, the provisions He has made, the deposit He has made for your success.
Ọ̀kan nínú rẹ̀ ni pé ṣíṣe àwárí àwọn ìpèsè tí Ọlọ́run ti ṣe, àwọn ìṣúra tó ti pèsè sílẹ̀ fún ọ fún àṣeyọrí rẹ̀.
It's discovering the key so that you don't have to use force to open the door.
Ìyẹn ni ṣíṣàwárí kọ́kọ́rọ́ kó o má bàa máa fi agídí sílẹ̀kùn.
You will not struggle to open the door of success again.
O ò ní máa fagídí sílẹ̀kùn àṣeyọrí mọ́.
As from tonight, the Lord will show you.
Látàlẹ́ yìí lọ, Ọlọ́run yóò fi hàn ọ́.
He will expose to you the keys to the success in life.
Yóò sì Àwọn kọ́kọ́rọ́ sí àṣeyọrí.
You will find it tonight.
Wọn yóò ṣàwárí rẹ̀ lálẹ́ yìí.
You will use it tonight.
Wọ́n yóò ṣàmúlò rẹ̀ lálẹ́ yìí.
You will use what you have to get what you don't have.
Wọ́n máa lo ohun tó ní láti gba ohun
Let me hear your amen.
Jẹ́ kí n gbọ́ àmín rẹ o.
There are four keys
Àwọn kọ́kọ́rọ́ mẹ́rin wà
that I want to show to you under this topic.
tí mo fẹ́ fi hàn ọ́ ní alẹ́ yìí lábẹ́ àkórí yìí.
Number one,
Àkọ́kọ́,
there is something God has either created or put in you or given to you that is designed to make your life successful. He has done it and has given it to you.
Ohun kan pàtó wà tí Ọlọ́run ti dá tó ti fi pamọ́ sínú ayé rẹ tó lè sọ ọ́ dolóríire.
Either when He created you, He put it there,
Nígbà tó ti dá ọ ló ti fi síbẹ̀.
or as you are growing, He has provided it around you.
Tàbí bó o ṣe ń dàgbà, ó ti pèsè rẹ̀ sí àyíká rẹ̀.
And He designed it for your success.
Ó a sì ti ṣètò wọn fún àṣeyọrí rẹ̀.
Every human being.
Olúkúlùkù ènìyàn ni ó.
Nobody is created like or as a robot.
Kò sẹ́ni tó a dá bíi bèbí.
Nobody is created as a useless being.
Kò sẹ́ni tá a dá gẹ́gẹ́ bí ẹni tí ò wúlò.
Nobody is created completely empty.
Kò sẹ́ni tá a dá ní àgbá òfìfo.
God does not create a useless being.
Ọlọ́run kò dá ẹnikẹ́ni láì wúlò.
Every human being created by God has some measure of God's deposit
Olúkúlùkù ènìyàn tí Ọlọ́run dá ló ní àwọn ìpele àwọn ìṣúra Ọlọ́run kan
that have been put there for his or her success.
tí a ti pèsè sílẹ̀ síbẹ̀ fún àṣeyọrí rẹ̀.
Everyone has a rod like Moses that is for their miracle.
Olúkúlùkù ló lọ́pàá lọ́wọ́ gẹ́gẹ́ bí Mósè tó wà fún iṣẹ́ ìyanu tirẹ̀.
But not everybody discovers it.
Ṣùgbọ́n o, kì í ṣe gbogbo èèyàn ló ń ṣàwárí rẹ̀.
Not everybody uses it in life.
Kì í ṣe gbogbo èèyàn ló ń ṣàmúlò rẹ̀ láyé.
Whether you are talking about ministry
Bóyá ò ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ àbí iṣẹ́ Àṣelà láyé.
or career or anything in life, God has made a provision.
Ọlọ́run ti ṣe ìpèsè sílẹ̀.
He has made a deposit.
Ó ti ṣe àwọn ìṣúra kan sílẹ̀ fún ọ.
When He created Adam and Eve,
Nígbà tó dá Ádámù àti Éfà,
He made a provision.
ó ti ṣe ìpèsè sílẹ̀.
Even before He created them,
Kódà kó tó dá wọn,
He had already prepared everything they need or they needed.
ó ti ṣe ìpèsè sílẹ̀. Ohun gbogbo tí wọ́n nílò.
God has something deposited in you.
Ọlọ́run ti ní ohun kan tó fi ìṣúra kan tó ti pèsè ayé rẹ.
You are not a useless being.
Ìwọ kì í ṣe aláìwúlò ẹ̀dá.
You are not empty-headed.
O kì í ṣàgbọ́ òfìfo.
You are not just a figurehead.
O kì í kàn án ṣe ère lásán.
If you believe it, let me hear yes.
Tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, jẹ́ kí n gbọ́ bẹ́ẹ̀ ni rẹ̀.
You are not a failure.
O kì í ṣe ìkùnà.
You are not a disappointed, dejected, confused, depressed, suppressed, completely suppressed human being. You are not. You are not.
O kì í ṣe ẹni tó ti sú, ẹni tó ti kùnà, ẹni tó ti níjàkulẹ̀, ẹni tí ò tiẹ̀ mọ bí àgbẹ̀ gbà mọ́ rárá, tiẹ̀ kọ́ yẹn.
What you are feeling now, what you are seeing now, what's going on in your life is not the true reality of what God designed your life for.
Ohun tó ń ní ohun tó ń rí báyìí, ohun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ báyìí, kì í ṣe ojúlówó tàbí àfihàn ohun tí Ọlọ́run ti pèsè ayé rẹ fún gan nítòótọ́.
It is the devil covering your eyes,
Èṣù ló ń fi jújú bò ọ́ lójú láti mú kó o gbàgbọ́ wípé ẹni tó kùnà ní ọ́,
making you to believe that you are a failure. You have been disappointed.
wípé a ti já ọ kulẹ̀, pé o ò lè sí láyé mọ́, wípé o ti ṣaláì wúlò.
You cannot make it. You are completely useless. You are not. It is not true.
Kò rí bẹ́ẹ̀ o.
Tonight.
Òtítọ́ lálẹ́ yìí,
My God will change your situation.
Ọlọ́run mi yóò yí ipò tó wà padà.
I can hear your amen.
Yóò mọ̀ gbọ́ àmín rẹ̀.
Number two,
Èkejì,
that thing that God has put in you or around you
ohun kan náà tí Ọlọ́run ti pèsè sínú rẹ tàbí àyíká rẹ,
may look insignificant.
ó lè dàbí ohun tí ò ní láàárín púpọ̀.
It may look like nothing.
Ó lè dàbí ohun tí ò tiẹ̀ wúlò tó wúlò rárá.
In fact, in some cases, it may be hidden and look invisible.
Nígbà mìíràn ó tiẹ̀ lè farasin kó dàbí ohun tá a lè fojú rí.
Yet, it is very important.
Síbẹ̀ ohun iyebíye ni.
It's very important.
Ó ṣe iyebíye púpọ̀.
It is something that is attached to your breakthrough and success.
Òun náà ni ohun tí a ti ṣokùnfà rẹ̀, omi tí a ti so papọ̀ pẹ̀lú àṣeyọrí àti àlùyọ rẹ̀.
Number three. Your ability to discover it,
Ẹ̀kẹta, agbára rẹ láti ṣàwárí rẹ̀, láti mọ̀ ọ́,
to know it, and to utilize it
àti láti ṣàmúlò rẹ̀,
is tied to your success and breakthrough in life.
òun ló ní í ṣe pẹ̀lú àṣeyọrí àti àlùyọ rẹ láyé.
Whether you are a minister or you are a professional person, a member or whatever, your ability to discover it is tied to your success.
Bóyá òjíṣẹ́ Ọlọ́run ni ẹ́ tàbí ẹni tó ń ṣiṣẹ́ nípa tara, àní agbára rẹ láti ṣàwárí rẹ̀, òun ló ní í ṣe pẹ̀lú àṣeyọrí rẹ.
And number four.
Ẹ̀kẹrin,
Your willingness and determination to deploy that endowment in you, to deploy that opportunity around you, to maximize it is you the secret of your success.
ìfẹ́ inú rẹ àti ìpinnu rẹ láti Àní ìfẹ́ inú rẹ àti ìpinnu rẹ láti ṣàmúlò nǹkan náà tí a fi hàn fún ọ yẹn, òun náà ní àṣírí àṣeyọrí rẹ láyé.
How many points did I give you?
Ó di kókó mélòó tí mo fi lé yín lọ́wọ́?
Number one, let me hear you say it.
Àkọ́kọ́ o, ẹ sọ.
I want to see if you are listening. Number one, say it.
Mo fẹ́ mọ̀ bóyá ń gbọ́.
Read it up if you are writing down or if you know it all.
Ẹ kà á, ẹ bá tẹ̀
Say it. One, two, go. Number two, say it.
Èkejì.
Only very few of you.
Àwọn díẹ̀ ní o.
Number three, say it.
Ẹ̀kẹta, ẹ sọ.
Check your neighbor to see if he's talking.
Ẹ wò kí ni àkọlù.
Check, look at your neighbor.
Ẹ wo tẹnìkejì yín.
See if he's actually listening.
Ẹ wò bóyá ó tiẹ̀ ń fetí sílẹ̀.
Okay, say number four, one to go.
Ẹ̀kẹrin.
I said check your neighbor to see if he's talking.
Ó ní ẹ wò bóyá ẹnìkejì yín tiẹ̀ ń kà á.
Look at your back and see if he's listening.
Ẹ wo ẹnu rẹ̀ bóyá ó ń sọ̀rọ̀.
Number four, say it again.
Ẹ sọ ìkẹrin lẹ́ẹ̀kan sí o.
Assignment tonight
Ojúṣe mi lálẹ́ yìí
is to speak into your life
òun náà ni kí n sọ sínú ayé yín
and then to challenge you to discover that which God has put in you, that which you have, that you need to launch out in order to get what you don't have.
àti láti pè yín níjà láti ṣàwárí ohun tọ́lọ́run ti ṣe ohun tó ẹni ohun tó ẹni Láti gbé jáde láti gba ohun tẹ́ ò ní.
I will speak into your life tonight.
Mo máa sọ sínú ayé yín lálẹ́ yìí.
The word of the Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run.
You will discover what is that that God has put there
Ẹ̀yin ó ṣàwárí ohun náà tí Ọlọ́run ti pèsè síbẹ̀
that is meant for your breakthrough in life.
tí a ti pèsè fún àlùyọ yín láyé.
What has been hidden from you?
Ohun tó ti farasin lójú lálẹ́ yìí, ó máa ṣàwárí rẹ̀.
Tonight, you will discover it. You will discover it.
Ó máa ṣe àwárí rẹ̀.
You will discover it.
Ó máa ṣàwárí rẹ̀.
You will begin to use it.
Ó máa bẹ̀rẹ̀ sí ṣe àmúlò rẹ̀.
And your life will take a new turnaround for good.
Ayé yín yóò sì gba
Let somebody say, "I believe."
Ẹ jẹ́ kẹ́nìkan wípé mo gbàgbọ́.
God has put in you
Ọlọ́run ti fi sínú rẹ ohun tó o nílò
what you need for what to get what you don't have.
láti gba ohun tí o kò ní.
And that is very important.
Ìyẹn sì ṣe pàtàkì o.
What are those things that God put in us?
Àwọn nǹkan wo lọ́lọ́run ti fi sínú wa?
Some of them are our natural abilities.
Lára wọn ni àwọn ipá tá a ní nípa ti ara.
And some of them are supernatural endowments.
Àwọn mìíràn sì ni àwọn ẹ̀bùn àtọ̀run wá.
Natural abilities, such as as simple as determination,
Àwọn ẹ̀bùn nípa tara bíi èyí ẹ̀ ó tiẹ̀ kéré bíi ìpinnu ọkàn,
as simple as cheerfulness,
ọ̀yàyà,
as simple as the natural talent,
ó tiẹ̀ kéré bí gẹ́gẹ́ bí àwọn ẹ̀bùn nípa tara, àwọn tálẹ́ǹtì,
as simple as communication skills, good memories, generosity, and so on.
ẹ̀bùn ìbánisọ̀rọ̀, iye tó sí pé ọ̀yàyà, Àwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Those natural abilities
Àwọn ẹ̀bùn nípa tara wọn ni
can become a tool in our hand
wọ́n lè jẹ́ irinṣẹ́ lọ́wọ́ wa láti gba ohun tí a kò ní.
to get what we don't have. It could be spiritual or supernatural abilities,
Ó lè jẹ́ àwọn ẹ̀bùn nípa tẹ̀mí tàbí nípa tara.
such as the gift of the Holy Spirit,
Ó tiẹ̀ lè jẹ́ ẹ̀bùn nípa tẹ̀mí mímọ́
or things like discernment,
tàbí nǹkan gẹ́gẹ́ bí ìmọ̀ ẹ̀mí, ọgbọ́n,
wisdom, kindness, resilience, patience, love for people, giving to others, and so on and so forth.
ìṣoore, ìsùúrù, ìfẹ́ fún àwọn ènìyàn, ìlàwọ́ sí àwọn ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
These are those things.
Àwọn nǹkan wọn ni nígbà mìíràn kì í kà wọ́n sí.
Sometimes we don't count as important. And yet they are there.
Síbẹ̀ wọ́n wà ńbẹ̀.
And they are more that I cannot even mention.
Wọ́n sì pọ̀ ju ohun tí a lè dárúkọ lọ.
But whatever it is that will make your life glorious, that will take you to where you belong, that will lift you to that higher level you have been waiting for, that God has made provision for.
Ṣùgbọ́n ohunkóhun tó bá lè jẹ́ tó máa mú kí ayé rẹ kó lógo, tó máa gbé ẹ sí ibi tó yẹ kó wà, tó máa gbé ẹ ìpele gíga tó ti dúró dè, Ọlọ́run ti pèsè sílẹ̀.
You will access it tonight.
Ló máa rí gbà lálẹ́ yìí o.
Let me hear a better amen.
Kí n gbọ́ àmín tó rinlẹ̀.
The Bible is full of examples of people who use what they had to get what they didn't have.
Bíbélì kún fún ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ àwọn ènìyàn tí wọ́n ṣàmúlò ohun tí wọ́n ní láti gba ohun tí wọ́n kò ní.
We have many of them in the Bible.
A ní ọ̀pọ̀lọpọ̀ wọn nínú Bíbélì.
And I'm going to give you some examples.
Mo sì máa fún ní díẹ̀
Before I will narrow to just two because of time.
Kí n tó wá dúró lórí àwọn méjì péré nítorí àkókò.
So many from Genesis.
Wọ́n pọ̀ láti inú ìwé Genesis.
From Genesis chapter 3, we see that God gave man abilities.
Láti inú Genesis orí kẹta. A rí i pé Ọlọ́run fún àwọn èèyàn ní àwọn agbára A fún Ádámù ní agbára.
Adam was given abilities. Nobody taught him how to name animals and how to describe what God has created.
Kò sẹ́ni tó kọ́ bá a ti sọ àwọn ẹranko lórúkọ àti láti mọ àwọn tí Ọlọ́run ti dá Ó lè ṣàkójọpọ̀ gbogbo nǹkan wọ̀nyí kó tó di pé ẹ̀ṣẹ̀ wọnú ayé rẹ̀.
He was able to organize before sin came into his life. God made provision for him to enjoy all he created.
Ọlọ́run ṣe ìpèsè fún láti jẹ ìgbádùn gbogbo tó ti dá.
He discovered to fullness to the fullest what God has provided
Ó ṣàwárí ní kíkún ní kíkún ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ kí ẹ̀ṣẹ̀ tó wọlé.
before sin came in. There was no suffering in his life.
Kò sí ìyà nínú ayé rẹ̀ nígbà náà o.
Everything that he needed, he got them.
Ohun gbogbo tó nílò la pèsè sílẹ̀.
And that is the life that God Designed for every human being.
Ìgbé ayé tọ́lọ́run sì pèsè rẹ̀ fún olúkúlùkù ènìyàn ni ẹbí ò bá ṣe nítorí ẹ̀ṣẹ̀ tó wọlé.
If not for sin. So many others.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Abraham is another example.
Abrahamu tún jẹ́ àpẹẹrẹ wa.
He also used what he had to get what he did not have.
Òun pẹ̀lú ń ṣàmúlò ohun tó ní láti gba ohun tí kò ní.
In Genesis chapter 17
Nínú ìwé Genesis orí 17 àti orí 18.
and in chapter 18, we saw how God commanded Abraham
A rí bí Ọlọ́run ti pàṣẹ fún Abrahamu láti rìn níwájú rẹ̀ kí ó sì pé.
to walk before him and be perfect. In Genesis chapter 17 verse 1, when he got to 18 verse 1,
Nínú ìwé Genesis orí 17, nígbà tó dé orí 18 ẹsẹ̀ 1.
after 25 years of waiting for the blessing of the womb for his wife, God came to him in a different way.
Lẹ́yìn ọdún 25 tó ti dúró fún ìbùkún ti ìbísí, Ọlọ́run tún tọ̀ ọ́ wá ní ọ̀nà àrà ọ̀tọ̀.
Angels visited Abraham.
Áńgẹ́lì ṣàbẹ̀wò sí Ábúráhámù.
He discovered them without anybody telling him.
Ó ṣàwárí wọn láì jẹ́ kí ẹnikẹ́ni ṣàfihàn wọn.
And the Bible says in verse 5, when he spotted the angels, he brought them into his own house
Bíbélì sì wípé ní ẹsẹ̀ 5, nígbà tó fojú gán ni wọn, ó mú wọn wá sínú ilé rẹ̀.
and used what he had
Ó sì lo ohun tó ní
to entertain the angels.
láti ṣàlejò àwọn áńgẹ́lì.
Look at your Bible.
Ẹ̀yin wo Bíbélì yìí.
Look at verse 5.
Ẹ wo ẹsẹ̀ 5.
Genesis chapter 18, verse 5.
Genesis orí orí 18.
Look at what the Bible says there.
Ẹ wo ohun tí Bíbélì sọ ní ẹsẹ̀ 5.
The Bible says in that verse 5,
Bíbélì wípé ní ẹsẹ̀ 5 yẹn, ó wípé,
it says, "And I will bring a morsel of bread
èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá
that you may refresh your hearts,
kí ẹ̀yin sì fi ọkàn
that you may pass by, inasmuch as you have come to your servant."
lẹ́yìn èyí ni ẹ̀yin Lẹ́yìn èyí ni ẹ̀yin
And the angel said, "Do as you have said."
Lẹ́yìn èyí ni kí ẹ̀yin máa kọjá lọ.
So Abraham hurried into the tent to Sarah and said, "Quickly make ready three measures of fine meal, knead it, and make cakes for me."
Abrahamu sì yára tọ̀ Sára lọ nínú àgọ́, ó wí pé, yára mú òṣùwọ̀n ìyẹ̀fun dáradára mẹ́ta kí o sì pò ó kí o sì dín àkàrà.
And Abraham ran to the house, took a tender and a good cow, gave it to a young man, and he hastened to prepare it. Quickly he made a meal for them. Look at verse 8. So he took butter and milk and he did it. And in verse 9, they said to him, Where is Sarah your wife?" After they have eaten.
Abrahamu yára kánkán ó sì pèsè oúnjẹ fún àwọn àlejò wọ̀nyí ńgbò sí di ẹsẹ̀ 4 ẹsẹ̀ 9 nígbà tí ẹ ti jẹun tán wọ́n wá wí pé.
It was after they have eaten that they said to him, before then, they didn't ask for his wife.
Nígbà tí jẹun yóò tán ni o. Wọ́n wá wí fún un ṣáájú àkókò yìí. Wọn ò béèrè ìyàwó ẹ o.
They didn't ask about his wife.
Wọn ò béèrè nípa ìyàwó rẹ̀.
But after they have eaten, because he used what he had to get their attention,
Ṣùgbọ́n lẹ́yìn tí a ti jẹun tán nítorí ó lo ohun láti fa ọkàn wọn sọ́dọ̀.
they have to ask for his wife.
Wọ́n ní láti béèrè ìyàwó rẹ̀.
And they have to make a pronouncement.
Wọ́n sì wá láti ṣe ìkéde kan.
Look at verse 10.
Ẹ wo ẹsẹ̀ 10.
They said to him, "Where is Sarah your wife?" And in verse 10, he said here in the tent, in verse 10, he said, "I will certainly return to you according to the time of life. And behold, Sarah your wife shall have a son." Sarah was listening in the tent door, which was behind him.
Ọ̀rọ̀ náà ni gbólóhùn tí a sọ sínú ayé rẹ̀ náà ni pé èmi ò sì tún padà tọ̀ ọ́ wá ní tòótọ́ ní ìwòyí àmọ́dún sì kíyèsí Sára aya rẹ yóò lé ọmọkùnrin kan yóò Sára aya rẹ yóò ní ọmọkùnrin kan. Sára sì gbọ́ ní ẹnu ọ̀nà.
Before this time, God has always promised Abraham,
Ṣáájú àkókò yìí, Ọlọ́run sá máa ń ṣèlérí fún Abraham.
but he never told him the exact time the promise will come to pass.
Ṣùgbọ́n kò sọ pàtó àkókò tó máa Àkókò yìí ní
This was the time that God became specific.
Ọlọ́run wá ní pàtó níwòyí àmọ́dún
This time next year, your wife will carry a baby.
Aya rẹ yóò.
Why?
Kí ló dé?
Because Abraham gave what he had to get what he didn't have.
Nítorí Abrahamu lo ohun tó ní láti gba ohun tí kò ní.
He entertained angels and he got their attention.
Ó ṣàlejò àwọn áńgẹ́lì. Ó sì fa ọkàn wọn sọ́dọ̀.
That those angels would have passed by.
Àwọn áńgẹ́lì ìbá ti máa lọ jẹ́jẹ́ Wọn ìbá ti bá bòmíì lọ.
They would have gone to somewhere else. But he got their attention
Ṣùgbọ́n ó fa ọkàn wọn sọ́dọ̀ rẹ̀.
and he gave what he had
Ó sì.
Got what he didn't have.
Láti gba ohun tí kò ní.
What he had been waiting for for long.
Ohun tó ti ń dúró fún látọjọ́ tó Bó ṣe ń gbọ́ mi lálẹ́ yìí,
As you are hearing me tonight, the Lord will show you
Ọlọ́run yóò fi hàn ọ́.
the angels that are sent to help you in life.
Àwọn áńgẹ́lì tí a ti rán láti ràn ọ́ lọ́wọ́ láyé.
You will not miss them.
O ò ní
You will not lose them.
O ò ní pàdánù wọn.
They will not go somewhere else.
O ò ní bábòmíì lọ.
They will not miss your address.
Wọn ò ní tàsé.
They will not miss your house.
Wọn ò ní pàdánù.
They will not miss your name.
Wọn ò ní tàsé orúkọ rẹ.
They will locate you.
Wọ́n ṣàwárí rẹ.
Let me hear your amen.
Jẹ́ kí n gbọ́ àmín rẹ.
Number two, not only Abraham, not only Abraham,
Èkejì. Kì í ṣe Ábúráhámù nìkan o.
Jacob also used what he got.
Jákọ́bù pẹ̀lú lohun tó ní.
Look at the story we read in Genesis.
Ẹ̀yin ẹ wo ìtàn tá a kà nínú Genesis.
He also did it.
Òun náà ṣe.
And I don't have time to explain all other persons.
Mi ò ní àkókò láti máa ṣe àtúpalẹ̀ àwọn mìíràn.
What of Esau?
Kí ni ká sọ nípa
Even though it was in a negative way,
Bó tiẹ̀ jẹ́ pé lọ́nà tó lòdì ní Esau
Esau used what he had to get what he wanted.
Ó lo ohun tó ní láti gba ohun tó nílò.
He used the food in his hand
Ó lo oúnjẹ tó wà ní ọwọ́ rẹ̀
to get the birthright of his brother.
láti gba ogún ìbí arákùnrin rẹ̀.
Though, though a very bad example, but I need to mention it because there are many children of God today
Bó tiẹ̀ jẹ́ àpẹẹrẹ búburú ní èyí. Ṣùgbọ́n mo ní láti sọ nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí
who have lost opportunities
ní a ti sọ àwọn àǹfààní nù.
rather than gaining.
Dípò kó Ṣe ni à ń pàdánù.
They are losing. Whatever you have lost, I declare tonight by this word coming out, you will regain them back in the name of Jesus.
Ohunkóhun tó o ti sọnù, mo pàṣẹ lálẹ́ yìí nípa agbára ọ̀rọ̀ tó jáde yìí, Ìwọ yóò gbà wọ́n padà lórúkọ Jésù.
Even though that was a negative one,
Bó tiẹ̀ jẹ́ pé tirẹ̀ yẹn jẹ́ èyí tó lòdì.
but Esau used what he got to get what he did not have.
Síbẹ̀ Ísáù lo ohun tó ní láti gbọ́ ohun tí kò ní.
What about Moses?
Mósè ńkọ́?
Which I will come back to.
Èyí tí màá padà wá sórí ẹ̀.
In Exodus chapter 4 verse 2.
Nínú ìwé Ẹ́kísódù orí kẹrin nígbà tí Ọlọ́run pe Mósè,
When God called Moses, he didn't value what he had in his hand.
kò gbà pé ohun tó ní lọ́wọ́
Ordinary staff
Ọ̀pá lásán lásán
for directing the animals.
láti máa da àwọn ẹran.
What will that do for him?
Kí nìyẹn fẹ́ ṣe fún un?
But it turned out to be his greatest weapon.
Ṣùgbọ́n òun ló wá jẹ́ orísun iṣẹ́ ìyanu rẹ̀ náà.
What you don't value
Ohun tó kà sí iyebíye
may be the secret of your breakthrough in life.
Ó lè jẹ́ àṣírí.
But tonight, you will discover it in the name of Jesus.
Ṣùgbọ́n lálẹ́ yìí, ìwọ yóò ṣàwárí rẹ̀ lórúkọ Jésù.
What about David?
Dáfídì ńkọ́?
Just a catapult
Kànàkànà lásán.
was what God used for him.
Ṣùgbọ́n tí Ọlọ́run lò
Was what is his greatest weapon.
ó ní Ọlọ́run lò fún gẹ́gẹ́ bí èlò.
He wanted to fight a giant.
Ó fẹ́ dojú kọ òmìrán nínú ìjà.
And this giant has been in battle before he was born.
Òmìrán yìí sì ti ń jagun ká tilẹ̀ tó bí Dáfídì.
And they wanted to help him.
Wọ́n sì tiẹ̀ fẹ́ ràn lọ́wọ́.
The king, Saul, wanted to help him.
Ọba Sọ́ọ̀lù fẹ́ ràn án lọ́wọ́.
He put a heavy war garment on him.
Ó gbé ìhámọ́ra ogun rẹ̀ wọ́.
But he could not carry it.
Ṣùgbọ́n Dáfídì ò mà lè gbé, kò lè rù ú.
Even the javelin of Goliath alone,
Kódà ọ̀kọ̀ Gòláyàtì nìkan
he cannot carry it.
kò lè dá rù, kò lè dá gbé.
But God designed for him to win
Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ìpèsè kan fún pẹ̀lú kànàkànà lásán.
with just catapults. With just one stone.
Pẹ̀lú òkúta kan nínú rẹ̀.
And that was what God used to pull down, to bring down Goliath.
Ohun tọ́lọ́run sì lò náà nìyẹn láti mú Gòláyàtì balẹ̀.
You have been fighting battles
Ó ti ń ja àwọn ogun pẹ̀lú agbára ènìyàn.
with human strength. You have been fighting as someone beating the air.
Ó ti ń jà gẹ́gẹ́ bí ẹni tí ń lu afẹ́fẹ́.
You have been running as someone who is uncertain.
Ó ti ń sáré gẹ́gẹ́ bí ẹni tí kò Ṣùgbọ́n lálẹ́ yìí, Ọlọ́run yóò fi hàn ọ́
But tonight, God will show you the secret of the victory of the battle in your life.
àṣírí
I am speaking to somebody here.
Mo ń bá ẹnìkan sọ̀rọ̀.
God will show you the weakness of your enemies.
Ọlọ́run yóò fi hàn ọ́. Àìlera àwọn ọ̀tá rẹ.
God will show you where the arrow supposed to go,
Ọlọ́run yóò fi hàn ọ́. Ibi tó yẹ kí ọfà ọ lọ tààrà.
where you supposed to shoot.
Ibi tó yẹ kó o tafà Ọlọ́run yóò fi hàn ọ́.
God will show you the strongest weapon.
Ó Iṣẹ́ tó lágbára jùlọ ni.
For the battle you are facing.
Ogun tó ń jà lọ́wọ́.
I declare tonight, God will give you that victory.
Pàṣẹ rẹ̀ lálẹ́ yìí. Ọlọ́run yóò fún ọ ní ìṣẹ́gun náà.
David didn't have to use javelin or or big spear or sword.
Dáfídì ò nílò láti lọ ọ̀kọ̀ tàbí ẹ̀sín tàbí idà.
No, it was that stone.
Rárá o. Òkúta nìyí.
That was what he had.
Òun ló ní.
What do you have?
Kí ni wọ́n ní?
Do you know what you have?
Ṣó o tiẹ̀ mọ tó ní?
Do you know what God has put in you?
Ṣó o mọ tọ́lọ́run ti fi Ìwọ yóò ṣàwárí rẹ̀ lọ́lẹ́ yìí.
You will discover it tonight. Not only David, what about Esther?
Kì í ṣe Dáfídì nìkan. Ẹ́sítérì ńkọ́?
Esther had a battle.
Ẹ́sítérì ní ogun kan.
She needed a strategy.
Ó nílò ọgbọ́n àyínìke.
God, not a strategy.
Ó nílò ọgbọ́n.
Yes, a wisdom that will help her to get that enemy, Haman, to come to the palace at a time that Esther will be able to present her challenge to the king.
Ọgbọ́n tó máa ràn lọ́wọ́. Láti fa ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ ní Hámánì wá sáàfin ní àkókò tí Ẹ́sítérì yóò sọ̀rọ̀ rẹ̀ níwájú ọba.
She used what she had.
Ó lo ohun tó ní.
And she organized a meal.
Ó sì wá ṣe àgbékalẹ̀ àsè kan.
A party. And that was the secret
Àṣírí sì nìyẹn
for her to get Haman to where he will meet her or her failure and defeat him.
Àṣírí tó sì lò nìyẹn láti fa Hámánì wá sí ibi tó ti máa ṣe ẹ̀ láti máa fẹjọ́ ẹ̀sùn láti ṣẹ́gun rẹ̀.
And that was the time that God gave both Esther, Mordecai, and the Jewish nation victory over the greatest enemy of their life.
Àkókò sì nìyẹn tí Ọlọ́run fi ìṣẹ́gun fún Ẹ́sítérì, Mọ́dékáì àti gbogbo ìran Júù lórí àwọn ọ̀tá ayé wọn.
Not only that, we have other people in the Bible.
Kì í ṣe yẹn nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún wà ní Bíbélì.
Lepers in the Bible during in Samaria.
Àwọn adẹ́tẹ̀ ní Samaria ńkọ́?
Adẹ́tẹ̀. Yorùbá say adẹ́tẹ̀ cannot produce anything.
Samaria.
They are useless.
Àwọn Yorùbá ní adẹ́tẹ̀ ò lè fún wàrà, àwọn ò lè ṣe nǹkan kan tó ní láárí, wọn ò wúlò.
It's only bad thing they can do.
Àní Wọ́n lè dànù.
Wọ́n lè dánù. Wọ́n lè fún.
Dànù ni wọn ò lè fún.
But in the Bible, we found lepers who discover what those whose hand and legs were complete did not discover.
Ṣùgbọ́n ní Bíbélì, a rí àwọn adẹ́tẹ̀ tí wọ́n ṣàwárí àwọn alára abarapá ènìyàn ohun tí wọn ò lè ṣàwárí.
Even lepers, God used lepers to bring a prophecy to come to pass.
Kódà àwọn adẹ́tẹ̀. Ọlọ́run lo àwọn adẹ́tẹ̀ láti mú àsọtẹ́lẹ̀ kan láti ṣẹ àwọn adẹ́tẹ̀.
Lepers. Discover where the victory over famine in Samaria was, and they went for it.
Wọ́n ṣàwárí ibi tí ìṣẹ́gun lórí ogun Samaria wà. Wọ́n sì Bíbélì wípé
The Bible says, they said, if we stay here, we will die.
wọ́n wípé bí A ó kú.
Let's take a step.
Ẹ kúkú jẹ́ gbé ìgbésẹ̀.
And the step they took led to their victory.
Ìgbésẹ̀ tí wọ́n sì gbé òun ló ṣokùnfà ìṣẹ́gun wọn.
Somebody is hearing me tonight.
Ẹnìkan gbọ́rọ̀ mi lálẹ́.
You will take a step after this program.
Ìwọ yóò gbé ìgbésẹ̀ kan lẹ́yìn ìpàdé yìí.
You will make a move after this program.
Ìwọ yóò gbé ìgbésẹ̀ kan lẹ́yìn ìpàdé yìí.
And that single move will give you the greatest breakthrough in your life.
Ìgbésẹ̀ kan ṣoṣo yẹn láti fún ọ ní àlùyọ tó ga jùlọ nínú ayé rẹ.
If you are the one, shout amen.
Tó bá jẹ́ ìwọ ni, ṣe àmín.
Let me hear it again. Shout amen.
Jẹ́ kí n gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Rise up on your feet.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
You will take a step.
Ó gbé ìgbésẹ̀ kan.
Pay attention very well.
Fetí sílẹ̀ dáadáa.
You will take a step.
Ó máa gbé ìgbésẹ̀ kan.
And I want you to demonstrate it.
Mo fẹ́ kó o ṣe kó o mú wá sí ṣe.
You will take a step.
Ó máa gbé ìgbésẹ̀ kan.
Take it forward now.
Ó yá, gbé e síwájú báyìí.
And as you are taking it, symbolically, you are taking it to represent the step you will take that will lead to your breakthrough in life.
Bó o sì ti ń gbé e lọ́nà àfidípò, Òun fi ń ṣàpẹẹrẹ ìgbésẹ̀ tó máa gbé.
Ó yá, take it now, take it now.
Ó yá, gbé ìgbésẹ̀ yẹn báyìí.
As you are taking it, I declare you are moving into victory in the name of Jesus.
Bó o ti ń gbé e, mo pàṣẹ. Ó lọ sínú ìṣẹ́gun rẹ lórúkọ Jésù.
You are moving into solution.
Ó lọ sínú ojútùú rẹ.
You are moving into answer.
Ó lọ sínú ìdáhùn.
You are moving into breakthrough.
Ó lọ sínú àlùyọ.
Let somebody say, "I believe."
Kẹ́nìkan wípé mo gbàgbọ́.
Stand up there. Don't sit down here.
Dìde bẹ́ẹ̀, dìde dúró bẹ́ẹ̀.
The lepers took step and they became so rich, so wealthy
Àwọn adẹ́tẹ̀ wọ́n gbé ìgbésẹ̀. Wọ́n wá dọlọ́rọ̀ púpọ̀ púpọ̀.
that the Bible said they saved
Bíbélì pé wọ́n fi pamọ́.
and they brought plenty.
Wọ́n tún Ọ̀pọ̀lọpọ̀ wá.
And they brought good news to Samaria.
Wọ́n tún wá mú ìròyìn ayọ̀ wá sí Samaria.
I want to pray for you now that in your family, in your lineage, God will raise you up as a trailblazer, as a pace setter.
Mo fẹ́ gbàdúrà fún ọ báyìí. Pé nínú ẹbí rẹ, nínú ìran rẹ, Ọlọ́run yóò gbé ọ dìde. Gẹ́gẹ́ bí ẹni tó Gẹ́gẹ́ bí ẹni tó ń fi yòó lélẹ̀.
You will take a step.
Ìwọ yóò gbé ìgbésẹ̀ kan.
You will discover a new access
Ó máa ṣàwárí ìṣúra tuntun kan.
in government.
Nínú ìjọ GOFAMINT.
God will raise you up as a trailblazer.
Ọlọ́run yóò gbé ọ dìde. Gẹ́gẹ́ bí ẹni tó fi yòó lélẹ̀.
You will discover a access to breakthrough
Ìwọ yóò ṣàwárí. Àní ọ̀nà sí àlùyọ.
that this church have been waiting for.
Ìjọ yìí ti ń dúró.
You will break record.
Ìwọ náà ó máa làlùyọ
You will break protocol.
Ó máa lu ó máa ó máa lu òfin.
Your ministry will set the standard.
Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, ó máa fi lélẹ̀ fún ìjọ yìí.
For government. You will become a reference point.
Ó máa di ẹni ìtọ́kasí rere.
If you are the one, say yes.
Tó bá jẹ́ ṣe. Yes.
God will expose you
Ọlọ́run yóò mú ọ.
to the secret of the wealth of nations.
Yóò ṣe Ọlọ́run yóò ṣípayá fún àṣírí àwọn orílẹ̀-èdè.
And you will access them.
Ìwọ yóò sì gbà wọ́n.
You will lead your generation out of poverty.
Ó máa kó ìran rẹ kúrò nínú
You will lead government out of scarcity.
Kó ìjọ GOFAMINT kúrò nínú ọ̀wọ́n.
God will raise you up as a person that will discover the gold, the gold, the gold that we have been expecting for the breakthrough of this church.
Ọlọ́run yóò gbé ọ dìde. Gẹ́gẹ́ bí ẹnìkan tó máa ṣàwárí ire, wúrà, wúrà tá a ti ń retí fún àlùyọ ìjọ yìí.
If you are the one, say yes.
Tó bá jẹ́ wọn ni sọ pé bẹ́ẹ̀ ni.
Take your seat.
Ẹ jókòó.
Take your seat.
Ẹ jókòó.
Not only that, the widow of Zarephath was is another example.
Kì í ṣe ìyẹn nìkan o. Opó Sáréfátì. Ó jẹ́ àpẹẹrẹ mìíràn.
The Bible says this woman in First Kings 17
Bíbélì wípé obìnrin yìí nínú ìwé àwọn ọba kìíní orí 17 ó ṣe nǹkan kan fún wòlíì Èlíjà.
did something for the prophet Elijah. When there was scarcity,
Nígbà tí ìyàn wà,
she had only small bread and small pot of oil, and with her son, they wanted to eat and die.
Ìyẹ̀fun díẹ̀ àti òróró díẹ̀ ló ní fún òun àti ọmọ rẹ̀ kó kàn jẹ kó sì kú.
And she was very frank with the prophet.
Ó sì lọ ní pàtó kò fọ̀rọ̀ bọ́kó bọ́yọ̀ fún ìránṣẹ́ Ọlọ́run.
Even though God had sent the prophet to her,
Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ti rán wòlíì náà sí.
she didn't know.
Kò mọ̀.
But the prophet knew that the provision will come through her.
Ṣùgbọ́n wòlíì ti mọ̀ pé nípasẹ̀ rẹ̀ nìpèsè ti máa wá.
She told the prophet,
Ó sọ fún wòlíì náà.
"As long as your Lord, your God lives, only this small bread and this small oil, I want to make it, or this small flour, make it, we eat and die."
Bí Ọlọ́run rẹ ti wà láàyè. Àkàrà kékeré yìí àti òróró kékeré yìí pèsè. Ká jẹ ká sì kú.
And the prophet said, "You will not die."
Wòlíì sì wí pé ò ní kú o.
Because that was the last they had.
Nítorí pé ohun tó kù tí wọ́n ní nìyẹn.
And that last was what God wants to use to multiply.
Ohun tó sì kù yẹn lọ́lọ́run sì fẹ́ lò láti sọ di pípọ̀.
God is going to multiply somebody here.
Ọlọ́run yóò sọ ẹnìkan di pípọ̀ bí o.
It's going to be by miracle.
Lọ́nà àgbàyanu.
You have struggled on your own to experience multiplication.
Ó ti là kàkó ti ṣe làálàá nípa agbára
You have tried, but you didn't succeed.
Ó ti gbìyànjú ṣùgbọ́n ò ṣàṣeyọrí.
But I tell you tonight, by the word of this prophecy,
Ṣùgbọ́n mo sọ fún ọ lálẹ́ nípa agbára ìsọtẹ́lẹ̀ yìí.
that last money,
Owó tó gbẹ̀yìn lọ́wọ́ rẹ yẹn.
that last thing,
Owó tó ṣẹ́kù yẹn.
that insignificant thing you have,
Kan tó dàbí ẹni pé kò ní láárí yẹn.
or even the one you didn't discover,
Tàbí èyí tó ò tiẹ̀ tí ì ṣàwárí.
that is meant to expand your life and lead to your breakthrough, which you have not yet discovered.
Èyí tó wà láti so Kó sì mú ọ lọ sínú Tó ò tí ì ṣàwárí.
As I'm speaking now, by the power of the Rhema, your life will begin to experience multiplication of blessing.
Mo ti ń sọ̀rọ̀ báyìí. Pẹ̀lú agbára Rámà. Ayé rẹ yóò bẹ̀rẹ̀ sí ní ìrírí. Ìsọdi pípọ̀ ìbùkún.
I can hear your amen.
Yóò gbà mí rẹ o.
You will not die in poverty.
Ìwọ kò ní kú sínú òṣì.
You will not die in borrowing.
Ò ní kú sínú yíyáwó.
You will not die in living from hand to mouth.
Ò ní kú sínú kọ́
I prophesy
Mo sọ tẹ́lẹ̀.
This year, even though it's almost finishing, before it is over,
Lọ́dún yìí. Bó tiẹ̀ jẹ́ kó ti fẹ́ẹ̀ parí. Kó tó wá parí o.
God will connect you.
Ọlọ́run yóò so ọ́ papọ̀.
Somebody is hearing me now.
Ẹnìkan ń gbọ́.
God will connect you.
Ọlọ́run yóò so ọ́ papọ̀.
I don't know who that person is.
Mi ò mọ ibi tẹ́nìyẹn wá o.
I'm hearing in my spirit that there is going to be a connection.
Mò ń gbọ́ nínú ẹ̀mí mi pé ìsopọ̀ kan yóò wà.
God will connect you.
Ọlọ́run yóò so ọ́ papọ̀.
If you are the one, I want a better amen.
Bá jẹ́ ìwọ ni, jẹ́ kí n gbọ́ àmín tó rinlẹ̀.
The choir are behaving as if they are not part of it.
Àwọn akọrin ṣe bí ẹni pé
I say God will connect you.
Ọlọ́run yóò so ọ́ papọ̀.
There is a connection going on.
Ìsopapọ̀ kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ẹ̀mí, nínú ìpele tẹ̀mí.
In the spirit realm right now. God will connect you
Ọlọ́run yóò so ọ́ papọ̀.
From the low level, last income, last saving, small earning, small salary. He will connect you to a